Irú Alhaji Muri Thunder ń sìn bọ́lá pé kò pọ́n Alhaji Sùlẹ̀ Màláíkà lé yẹn, làwọn náà ṣe ń pọ́n lé.
Alangere o.
Mo kàn rán Alhaji Sùlẹ̀ Àdìó tó ń bọ̀, ah, ẹ tí mo rí lọ́jọ́ Thursday, mo kàn lọ dọ̀bá ọgbẹ́ni ìbọn tí mo yá ẹ̀rí ìwọ ni mo rí, ah, ẹ mo gbé ayé mi o, ó ṣáà ó lé mi bí ajá ni.
Olóhùn agbérin. Ó fa gbogbo etí mọ́ra. Igun mẹ́rin láyé ni o. Igun mẹ́rin ní ṣúgà.
Tí olórin kan bá wà tó ń lo ohun bí àwọn ohun àwọn ọ̀gá wa Alhaji Alabi Pasuma, àwọn ọ̀gá wa Alhaji Sùlẹ̀ Màláíkà, èmi nígbàgbọ́ pé Ọlọ́run ló fún ẹni yẹn ní ẹ̀bùn yẹn, kò sẹ́ni tó lè kọ́pì ohun olóhùn. So nǹkan tí mo ṣe rò pé iṣẹ́ fújì ò ṣe kọ́ ni ìgbà tá a ṣáà ń ṣe lọ díẹ̀ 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 bẹ́ẹ̀. So mo láwọn ọ̀rẹ́ tájọ́ ń kóra wa káàkiri ńgbà yẹn, àwọn náà ṣáà láwọn fẹ́ kọrin, a ṣáà ń kóra wa àti nígbà yẹn lọ́wọ́ tó bí mẹ́ta nígbà yẹn tájọ́ máa ń káàkiri pé a ṣáà fẹ́ kọrin. Tá bá ti a máa wá dáwó, ó jẹ́ kí ní ẹ̀rọ wa lọ́rùn gan, a máa dáwó gbà, a máa fi gba irinṣẹ́. Tá bá gba irinṣẹ́, a máa lọ ń kó àwọn boys yóò níbi kan lọ́dọ̀ wa ní akánumọ́dún mẹ́rin, àwọn lọ rent àwọn boys yẹn pé aláyé wá play fún wa o, àwọn máa wá. So tó bá ti wá, wọ́n á play fún wa. Tó bá dẹ̀ ti ṣe tán, a ṣáà ṣe díẹ̀ díẹ̀ díẹ̀. Ìgbà tí mo dá band jọ yẹn náà, 2003 yẹn náà ni dá band jọ ní Mile 12, because àwa ń bẹ̀ Mile 12, K2, gbogbo àjọ àpapọ̀ ni Kòsọ́fẹ́ generally, àjọ àpapọ̀ ni. So àwọn aláwọn ọ̀gá ń bẹ̀, àwọn Alhaji Kamole Àyìnlá, bàbá wa làwọn yẹn, àwọn Lòkóso Àjàní, àwọn gómìnà wa Túndé Dramenda, àwọn bàbá wa táwọn wà òkọ́ṣe wọn nìyẹn. Because mo kọ́ nígbà kan, mo ní ẹ̀mí ò ní fújì, àgbà ní tara, àgbà ní ṣòkòtò tó ń bá àṣírí ara, mo sọ fún tipẹ́, àgbà níṣẹ́ láwùjọ àwọn aṣọ nínú gbogbo olórin tó wà ní ìlú Kòsọ́fẹ́, tọ́ba tí ń ṣe bá a sọ pé kọ́ ọ máa ṣe bá mi, torí ìbá náà ní ìbá ni mo ṣe ìyẹn fárawájú ní Kétu Mile 12 ló jẹ́ kémi rọ̀nà lọ. Ìbá fáláyìnlá tó ń jẹ́ Kamọ́lì o, ìbá láyìnlá tó ń jẹ́ Ṣẹ́gẹ́ mami, ìbá gọ́fúnà Túndé Dramẹ́ndà mi, ìbá alájà ní ajá ní mi lókòso, ìbá Ìjẹ̀ṣà Ìjẹ̀ṣà mi lárí mi, mo kó ń dábọ̀ ń dábọ̀ Aliyu mi wò lẹ́yìn àwọn eléyìí ní gbogbo Kòsọ́fẹ́, gbogbo lóyún tó kù mo ní kọ́ máa ṣe bá mi. So àwọn ọ̀gá wa làwọn èèyàn táwa ń wo àwòkọ́ṣe wọn pé àwa náà fẹ́ dàbí àwọn ọ̀gá wa. Ìrìn àjò yẹn ó yí Ọlọ́run, ó yí Ọlọ́run, kò easy, but a ṣáà ń dúpẹ́ fọ́lọ́run. Gbọ̀ngbà tó di 2004, mo bọ́ sọ́wọ́ promoter kan, àwọn gbé mi lọ sí studio, but iṣẹ́ yẹn ò jáde. Wọ́n pè wọ́n ní Hitman, Kúnlé Agboola. So iṣẹ́ yẹn ò jáde ńgbà yẹn. So gbàtà tún kúrò ńbẹ̀, èèyàn kan náà tún gbé wa, wọ́n pè ní ẹni Andy Abode. Ìyẹn tí ẹni kí n máa bójú ni táyìn ìgbà yẹn, mo máa ń bójú mi báyìí. Wọ́n sọ orúkọ mi, wọ́n ní Eégún Lẹ́rí ni mo jẹ́ ńgbà yẹn. So mò ń bójú ńgbà yẹn, fìlà tèmi kàn máa ń lọ sókè, fìlà yẹn máa ń ga, bọ̀ máa bó ojú yẹn. So ẹni yẹn ló kọ́kọ́ gbé, ló tún gbé mi lọ studio lẹ́lẹ́kejì. Bàtà dé studio ní 2004 la ṣe iṣẹ́ yẹn. Ẹni ò rí owó studio yẹn san nígbà yẹn, a dẹ̀ ti ń record lọ. Mi mọ bó ṣe bí ó san half bẹ́ẹ̀, mi mọ bọ̀ mo ṣáà pé a parí iṣẹ́ yẹn sí àárín kan, a ṣiṣẹ́ yẹn tán. So wá ní manager mi kan, ìyẹn máa ń tẹ̀lé mi lọ sí studio yẹn tí n bá ti lówó mọ́tò, ń gan ló máa ń fún mi lówó mọ́tò pé ọ̀gbẹ́ni, ó yá gbà, ṣáà lọ kó lọ iṣẹ́ yẹn. Sọ wá iṣẹ́ yẹn débi kan, ó wá rí pé mi wá bóun mọ́ pé mo lọ sí studio. Wọ́n náà aláyọ̀ lọ síbẹ̀ yẹn mọ́ ni. Mo ní ah, adé studio ṣe ká iṣẹ́. Wọ́n ní ẹni tí ó mú wa wá kò sanwó. Bàbá yẹn dẹ̀ ní change díẹ̀ lọ́wọ́. Ó wá ní ṣé òun ò lè sanwó yẹn ni. Mo ní ah, ẹni yẹn mo ti ṣe agreement fún pé ọdún 3 la fẹ́ lò. So táwa iṣẹ́ tí wọ́n bá sanwó iṣẹ́ tó wá padà dé lọ́la ń pé iṣẹ́ òun kọ́, ṣé kò lè dá wàhálà lẹ́yìn ṣá? Wá ní ká paṣẹ́ yẹn tì, àṣà pẹ́ ní iṣẹ́ yẹn, àwa ṣiṣẹ́ mi níbẹ̀ yẹn ní 2005 yẹn, àṣiṣẹ́ yẹn bọ̀ àṣà ṣe ṣe ṣe. Mo wá dúró kí ọdún 3 tí mo sáyẹn fún ẹni yẹn kó pé. So iṣẹ́ yẹn jáde ní 2008. Champion ṣàtìdé ságbélé fújì, èmi lápèdè ara fún gbogbo àgbáyé. Bó jẹ́ tọjọ́ orí dẹ́kunlé wọn dẹ́ kéré, wọn lọmọ náà rè tó ń ṣe jàgbálagbà lọ kìsà tírámọ́nì yàrá láti hàn mí lọ. Bẹ́rù bá mọ náà akọni èmi mọ́ wọn ló jẹ́ kó dúpẹ́.
Akọni oríjà èmi dẹ̀ wá dúpọ́ lọ. Mo dúpọ́ oore tó ṣe nínú ayé mi, ṣẹ̀dá dàkún dá mi láre kó tún yé. So inú Baby Face ni ẹ. Lẹ́yìn yẹn, a ṣe Coded Advice. Mo ló ti ṣẹlẹ̀ láyé ànábì kan, ànábì mú ibi fàṣàṣì. Àwọn kọrin títí wọ́n tún forin sílẹ̀ lọ. Ẹ̀mí onífújì máa kọrin gòkè àgbà sọ fún, máa kọrin lówó, máa tún kọrin lókìkí. Torí níwọ̀n gbà tẹ̀mí bá ṣì wà lára mi, máa kọrin dábìrà fún gbogbo àgbáláyé. A release ẹ̀ ní 2008, but 2005 la ṣe Baby Face. But ká tó ṣe àti ṣe kan fún kan yẹn, akọrin ní dúró tì mí, bọ̀n jẹ́ kí n yóò jáde, a ṣe fún Hitman. Because ìgbà yẹn gan padà fún mi ní master yẹn gan, master yẹn láti gbé káàkiri pé ẹjọ́ ẹgbà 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 àríyàn gbà. Alhaji Sala Malaga tí wọ́n ṣe ọkàn fún mi gbà, ah, kí ni ẹ wá dùn mí gan, wá dùn mí. So àwọn tó àjọ wà, wọ́n wá tì mí pọ̀ gbẹ́ ni, ah, tásálàyé ni wọ́n náà, ọ̀gá mi ni wọ́n ní ọ̀gá ni. So mo wá ṣe record yẹn gbà yẹn, mo ní tòyí ti súlẹ̀ àlà o, mo bú múrí mi tọ́ndà. Tòyí ti súlẹ̀ àlà o, mo bú tọ́pẹ́ náà tíkà. Tòyí ti súlẹ̀ àlà o, mo bú sáfẹ́jú àmàmà. Tòyí ti súlẹ̀ àlà o tó ń jẹ́ màláìka, mo bú wálé mi má jà dáadáa. Ẹ má jẹ́ nǹkan yẹn tán. Èmi kọ́ wò pé ẹni tí mo tèmi ń tẹ̀lé, ah, ó tí o, èèyàn kan lè bójú wọn jẹ́ o. Lọ́sígbà yẹn, mo rántí Alhaji Sala Malaika, wọ́n ṣiṣẹ́ kan pẹ̀lú mi wọn tó fa ìjà wọn àti Alhaji Wasiu Ayinde, wọ́n ṣàkọrin gbà yẹn. So ní Savage Ama òun wọ studio pé ibẹ̀ sí ń bú ara, ó ní ẹni tó ti balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ pẹ́ni tó tún sá lọ bá, ó ti mọ̀ kó ti balẹ̀ jẹ́ pó tún ti bọ̀nà jẹ́ o. Ó ní tó bá gbàgbé ṣe bó ṣáà ti nà ẹ́ rí tó sáré wálé torí pé wọ́n ò balẹ̀ jẹ́. Màláìkà ló wọ́n ṣe live kan tó fi ta sí Alhaji Wasiu Ayinde. So iṣẹ́ yẹn ni Sáfẹ́jọ́ gbọ́, lòun fi wọ studio, ló fi bú Màláìkà. Ṣùgbọ́n tó bú Màláìkà yẹn, lèmi fi wá jẹ́ kó mọ̀ pé ẹ mo á sọ fún pé ẹ sọ fún Sáfẹ́jọ́ pé kó bí kíáfù o, ẹ sọ fún Sáfẹ́jọ́ pé kó bí kíáfù o, torí alágẹ̀mọ tó ń ṣe jẹ́jẹ́ ikú máa ń pa wọ́n, abẹ́lé ta sí ọ̀pọ̀lọ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀ o, mo Sáfẹ́jọ́ kó bí kíáfù o. Ó gbóhun tó ń sọ fún Muri Thunder ni wọ́n ní Muri Thunder gbógun lọ. Mo ní Sáfẹ́jọ́ kó bí kíáfù o. Mo ní torí ohun tí Sáfẹ́jọ́ máa jẹ, mo sọ pé òun máa ló ń wà ló fi ń ta sí lágbájá máa ta sáwọn tàmẹ̀dò. Ṣùgbọ́n nísẹ̀yìn Àkànní èmi mọ́ ó sọ fún Sáfẹ́jọ́ a máa pọ̀ tí gùngì kọjá ewé, mo ló ti ṣọ́jú Sáfẹ́jọ́ rẹ̀ máa jábọ́. Kò yẹ pé Sáfẹ́jọ́ àjọ ní iṣu ọkàn mo èmi ń gbèjà ọ̀gá mi ni, èmi àti Alhaji Muri Thunder náà àjọ ní iṣu, mo kàn ń gbèjà ọ̀gá mi ni. Orúkọ tèmi ni Oríjà Àkànní Gbénga Champion Babyface, Emir gbogbo ní Fuji, Mr Traveller, Oǹdó lèmi ti wá. Àwọn kan bá fẹ́ pè mí o, wọ́n á lọ́ mú òyìnbó tó ń kọ Fuji, wọ́n ní Afghanistan tó kọ Fuji. Èmi bí ṣe nílé bàbá mo ṣe nílé mọ̀dà ló jẹ́ kí n kí wọn lòǹdó lé. Gbogbo ara mo fi kí wọn ní Oǹdó, mo kí wọn lẹ́kìtì Àkànní Emir o. Ṣé bóńdò nílùú dádì mi, Èkìtì gangan nílùú mọ́mì mi. Kẹtìrí ọ̀sán wọn kí wọn ní Oǹdó wo ìyókùn ìyanra wọn kí wọn lẹ́kìtì. Àwọn kan tún tàn pinpin pé báwo ni tèmi ṣe jẹ́. Wọ́n ní Somalia, Ethiopia ṣálẹ̀ mi, ṣùgbọ́n wẹ̀rẹ̀ bá wẹ́nẹ́wà tèmi bá dé, wọn kì í ní gbàgbọ́ ọ̀pọ̀ ọmọ Nàìjà ni mí, wọn kì í ní gbàgbọ́ pé ìlú Nàìjà mo wá. Iṣẹ́ fújì yẹn, ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run ni. So ẹ̀bùn láti ọ̀dọ̀ Ọlọ́run ni. So àgbà láti wà ní kékeré láti máa ń ṣe bí eré eré, àmọ́ kó máa padà di, á padà di òótọ́. So àmọ́ kó máa padà di òótọ́. Ládùúgbò wa ní Mile 12 ni mo ti bẹ̀rẹ̀. Mile 12 yẹn, popsi mi nílé ń bẹ̀, dá ìyá mi náà nílé ń bẹ̀. So ibẹ̀ láti bẹ̀rẹ̀. Sí Maidon Primary School ní Mile 12. Ìgbà tí mo kúrò ńbẹ̀, mo lọ sí Ayédèrè Secondary School. So mo kúrò láyédèrè ní SS2, mo ṣetán ní Ọjọ́ta Secondary School. But láti school ni a ti máa ń ṣe iṣẹ́ orin. Nígbà tí mo bẹ̀rẹ̀ fújì yẹn, kó ṣe pé mo kéré bẹ́ẹ̀ náà lọ títí bẹ́ẹ̀ yẹn. So mo ti so because ìgbà tí mo sọ yẹn bí 2003, 4. So mo mọ nǹkan tí mò ń ṣe dáadáa. Nígbà mo ti dàgbà fún mi, So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So, nígbà kankan kọ́ṣẹ́ fújì lẹ́yìn èèyàn, because mi kọ́ lẹ́yìn anybody, ọmọ kan láwọn àwọn tí máa ń wò kọ́ ṣe pé, ah, ó dẹ̀ wù mí kí dàbí Ibrahim. Tí mo rí sí bí onífújì ṣe máa ń búra wọn lélẹ̀, àkọ́kọ́ kíní yẹn kò dáa. Èmi náà ṣe rí o, mo ti bú onífújì dáadáa rí. Bàbá ń ṣe gbà yẹn, Ṣáńkó Rashidi mo bú rí, mo bú Muri Thunder rí, mo bú Tọ́pẹ́ Nátíkà, mo bú wọ́n pé èèyàn kan náà lọ́dọ̀ Wálé Májà, mo bú yẹn náà rí, mo bú Sáfẹ́jú Àmàmà. Mi rí i pé kò dáa kéèyàn máa bú olórin sí olórin ẹgbẹ́, kò dáa. Àkọ́kọ́, àwọn yẹn máa ṣe nǹkan tó dùn èèyàn. Ó ti tó bá ṣe nǹkan tó dùn èèyàn, tèèyàn ní pé kéèyàn mú mọ́ra, kó dẹ̀ tún kọjú mọ́ṣẹ́. Because kí ni ẹ̀mí wọ́n ti ní ọdún kan tí mo ní mo tọ́ ní kí n wọ studio kí n ṣiṣẹ́ Alhaji Islam Malaika yẹn tí mo ṣe bí ọmọ kọ́, mo ní South Africa ni mo wà, champion gbẹ̀ngùn, wọn pè mí láti ìlú Nàìjíríà, wọ́n ní mo yájú sí Sule Àlàó, mo jóyè wọn champion, mi ò kí n yájú o, ẹ̀dùn ọkàn mi mo ṣe bóun lèmi sọ fún oye. So bá àwọn èèyàn gbọ́ mi yé nínú record yẹn. So tí bá dá ọ̀dọ̀ àwọn fans yẹn pé tọ́jú àwọn fans Alhaji Islam Malaika, wọn gbọ́ gbẹ́ni wọ́ ọlọ́tẹ̀ ni ẹ, ìwọ ní kíníkan kíníkan ni ẹ. Ẹ mọ̀ àwọn tó yẹ pé wọ́n ń ṣe fàájì fún atẹ́lẹ̀, wọ́n ń ṣe kíní fún atẹ́lẹ̀, ó kíní ò jẹ́ ká gain fans, a tún fi ń lose àwọn fans ni. So because ká ní mi bá fans Muri Thunder Johnson, màá súnmọ́ wọn, mi bá fans kíní kan jà, màá súnmọ́ wọn. So àwọn kíní yẹn máa ń ṣe kíní ẹgbẹ̀gbẹ̀ kan. So dàbí orin kan tí mo kọ, borí yẹn kò tí jáde bọ̀ kó tó di pé ìjà Alhaji Saheed Òṣùpá àti Alhaji Wasiu Alabi parí. Mo kọrin yẹn, mo ní olórin tó ń bú Paso nítorí Òṣùpá, èyí tó ń bóṣùpá nítorí Paso, ẹ̀rín yín pa mí, ẹ ò láròjinlẹ̀ ni wò ṣẹ́yìn ò mọ̀ pé tẹ́rìn méjì bá ń jà o, koríko tó wà níbẹ̀ wọ́n sọ pé èèyàn ò ní gbérí. So tí àwọn yẹn bá ń ìjà alágbólé fújì kò ṣe nǹkan tó dáa, but tá bá tún wá fa ẹgbẹ́ kan wò, ó dàbí pé nǹkan tó fi dá fújì sílẹ̀ nìyẹn. So but ibi táyé bá rẹ̀ ń lọ làwọn bá wọn bọ́ sí máa ń rántí ẹsẹ̀ ẹ̀rín máa ń pa mí ni. So ní ọdún kan nígbà tá a ṣe Dúró Tì Mí yẹn, before kí n tó ṣe Baby Face yẹn, mo wà pẹ̀lú Bàbá ń Bàlì. Bàbá ń Bàlì yẹn, àwọn jẹ́ àbúrò sí Babalájé. So àwọn jẹ́ àbúrò sí Babalájé. So máa lọ bá wọn lẹ́kọ̀ọ́, máa ń kọrin fún wọn. Àwọn kan sọ fún ìgbà táwọn ń to record mi fẹ́ ṣe fún wọn nígbà yẹn, wọ́n wá sọ fún mi pé mo jọ pé mi ń ṣe ọmọ Yorùbá. Mo ní Yorùbá ni mí. Àwọn ní tó bá jẹ́ wọ́n nígbà yẹn kí n lọ kọrin tó jọ mọ́ pé orin yẹn mo kọ lẹ́ẹ̀kan tí mo sọ pé táwọn kan bá fẹ́ pè mí o, wọn alá Afghanistan tó ń kọ fújì, wọn á ní kí n lọ ṣe orin yẹn wá. Pé n ṣàkọrin tó jọ mọ́ orin bẹ́ẹ̀. Mo ṣáà lọ, bàbá làwọn fún mi ní ọ̀sẹ̀ kan kí n lọ fi compose orin yẹn wá. Ìgbà tó di bí ọjọ́ kejì, mo ti padà dọ́dọ̀ wọn, because èmi tí ó ti wù mí kí n ṣe record. So bàbá náà, òyìnbó, torí òyìnbó ló máa ń pè mí, kọ́ ló ń fọ nǹkan. Bàbá ní, "Ah, òyìnbó, ti dé." Mo ní mo ti dé. Kí ló wá? Mo ṣáà kọrin yẹn fún wọn. So wá dọjọ́ kan, mo wá wà nílé. Ṣùgbọ́n tí mo wà nílé, bàbá kọ̀ pé mi pé òyìnbó wá, àwọn wà ní LTV ètò ní Èkó Remix, kí n máa bọ̀. Ah, mo ṣáà débẹ̀. So ọjọ́ yẹn, wọ́n ń ṣiṣẹ́ Alhaji Wasiu Ayinde àti Alhaji Haruna Ìṣọ̀lá, àwọn náà record gbà yẹn. So dáa pé mi ṣáà mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ ṣá, Alhaji Wasiu Ayinde ṣáà láwọn ò lè ṣiṣẹ́ lọ́jọ́ yẹn. So bí mo ṣe kọ́kọ́ débẹ̀, mo rí Alhaji Wasiu Ayinde, mo dọ̀bálẹ̀ fún báyìí. Bàbá ò tiẹ̀ wo ibi tí mo wà. Bàbá kọ́ wò òkè báyìí pé èwo lélẹ̀. Ah, mo ṣáà padà lọ jókòó sí ọ̀dọ̀ bàbá tí mo wà, bàbá ń bàlẹ̀, ọ̀dọ̀ mo wà nígbà mo ṣáà jókòó sí wọn. So wọ́n wá pè mí síta pé wọ́n wá pé Adémọ́lá Adélakùn, wọ́n pe Aládé Nuru, wọ́n pe bàbá wa Adérójú náà wípé àwọn ọlọ́mọ kan táwọn fẹ́ ṣiṣẹ́ ẹ̀ sìn yìí o. Wọ́n ṣáà introduce mi sí wọn, wọ́n wá ní kí n kọrin fún wọn. Ah, èmi tí wọ́n gbórin tí máa ń kọ fún wọn lẹ́kọ̀ọ́ tó máa ń kí n dẹ̀ kọrin báyìí, ohun mi dẹ̀ sá lọ. Bàbá ló wà ń bẹ̀, bàbá Adérójú wà ń bẹ̀, àwọn tí lè gbàgbé bí mi gbàgbé, Aládé Nuru, Adélakùn, àjọ wà ń bẹ̀ ni. Mi dẹ̀ lè kọ kọ́kọ́ mọ́. Bọ́wọ́ tí kí ni àwọn fi pa mí lẹ́rìn ni pé ẹ má bínú ẹ̀yin èèyàn nígbà yẹn kan máa ń tójú bọ nígbà yẹn, àìṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ orin ni. So wá níbi kan tá a tí mo lọ, wọ́n wá fún mi ní kankan pé ọ̀gbẹ́ni kíní yìí o máa la ní ẹ̀ẹ̀kan ní ojúmọ́ o.
So ìgbà tí bàbá pè mí pé kí n máa bọ̀, pé kí n wá kọrin yẹn, inú mi ti dùn pé ah, mo fẹ́ lọ kọrin báyìí ni o. Kí ni èmi wá mú dání, mo ṣe ń lọ báyìí, èmi kàn la ni pé ah, ẹ̀ẹ̀kan kẹ̀. So mo ṣe ń la, mo fẹ́ la tó 100 times, mo fẹ́ la tán gan pé kóhùn mi ṣáà lè. Ìgbà tí mo débẹ̀ báyìí tán ní kọrin báyìí, àtohùn àtorin mi lè kọ ọkàn. So kí ni yẹn ló wá, kí ni bàbá ọ̀gá èèbó ṣe bó mọ́ ń ṣe, kí ni ó ń ṣe dáadáa pé kọrin, mi ṣáà lè kọ kankan. So èèyàn kan wá sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn, Aládé Nuru, wọ́n wá ní bàbá yẹn filẹ̀ pé àwọn máa ṣiṣẹ́ yẹn, máa ṣe. So kí ni yẹn kò ṣáà jẹ́ pé bàbá yẹn ní kí interest nínú mi mọ́. Ah, bàbá mo délé, kí ni yẹn wá ń pa mí lẹ́kún gan. Ah, hey, bàbá tó yẹ pé àwọn èèyàn wá láti dọ́dọ̀ wọn, èmi tí wá ní opportunity àti dé ọ̀dọ̀ wọn, irú nǹkan báyìí tí wá ṣẹlẹ̀, ah, ó wá dùn mí gan. So ìyẹn wà bẹ́ẹ̀. So ọjọ́ kan náà, wọ́n pe èèyàn kan ní Túndé Akíntúndé Làgàtà. Àwọn náà, ọ̀gbẹ́ni, ṣé o ti meet Alhaji Sule Adio Atawẹ́wẹ́ rí? Mo ní bẹ́ẹ̀, mo ní ó tì. Wọ́n ní ẹ̀ẹ́dẹ̀ jọra yín o. Àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní kí n wá pa àwọn ọmọ mi lọ sọ́dọ̀ wọn. So wọ́n wá ń ṣe mainland day lọ́dún yẹn lọ́hùn. Bó ṣe mú mi lọ sọ́dọ̀ wọn nìyẹn. Wọ́n wá sọ fún pé, "Ah, olóyè, ọmọ yẹn, ọmọ ẹni ó máa ń kọrin o." Ah, Alhaji ni, ah, ó máa ń, ah, mo ní bẹ́ẹ̀ ni ọ̀gá mi. Ah, wàá ṣe ó mọ ó jọ mí gan. Mo ní, ah, wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Wọ́n ṣáà dì wọ́n pé wọ́n ṣáà ṣàdúrà. Mo ní ọpẹ́ ní ọjọ́ mi lè gbàgbé, bí ọjọ́ Thursday la ṣe program yẹn. So wà tó wá di bí Sunday, mo kọ̀ lọ sí TV8 ni, because ibẹ̀ láti máa ń ṣeré ṣe ogun ẹgbà yẹn. Mo kọ̀ rárá Alhaji Sule Adio tó ń bọ̀. Ah, ẹ tí mo rí lọ́jọ́ Thursday, mo kọ̀ lọ dọ̀bá, ọ̀gbẹ́ni, ibi wọn ti mọ̀ yá ẹ̀rí ìwọ ni wọ́n ah, ẹ mo gbé ayé mi o. Ṣé mo kọ́ wò pé àbíyàn kan wà ní ẹ̀gbẹ́ mi ni? Ah, ó ṣáà ó lé mi bí ajá ni. Èmi kàdé ẹgbàá ẹ máa ń bínú gan. Ah, èwo ni wèrè gan? Wọ́n sàgbà yẹn mi tí ẹ mi súnmọ́ mi ó tì o. So ó tún wá nígbà kan, ìgbà tí mo ṣẹ̀ṣẹ̀ dé, mo wá ní program kan ní LTV 8 ní òwúrọ̀ làwà. So Mama Rainbow, àwọn náà ní program lọ́jọ́ yẹn. So màmá wa jókòó. Bí mo ṣe wọlé, mo yẹ kí màmá, màmá ò dá mi mọ̀, màmá ò tiẹ̀ dá mi lóhùn. Mo ṣáà wọlé. So gbàgbé mo wá ṣe program yẹn lọ, màmá wa gbọ́ orúkọ mi pé ah. So gbàgbé mo parí program yẹn, mo wá bọ̀ tàwọn ní, ah, má bínú ọkọ mi, mọ̀ pé wọ́n ní pé mo ti dàgbà sí. Mo ní, ah, ọlá Ọlọ́run. Ní gbogbo àyẹn náà mo máa act, so máa act. So ibẹ̀ láti mo ti mọ̀ wọn. So but màmá ò dá mi mọ̀ mọ́. Kamaldeen Sábà, àwọn ni ọ̀gá mi, Radical, àwọn ọ̀gá mi. So mo kọ́ṣẹ́ tíátà ní Èbúté Mẹ́ta. Kò sẹ́ni tó ń promote olórin mọ́, olórin ló ń ṣe fún ara ẹ̀ nísìn. So ìyàtọ̀ ti wà ń bẹ̀. Wọ́n ti làgbọ́n lórí torí Màláíkà nínú site. Mo lọ bá àwọn onílẹ̀ ṣeré náà ni. So wọ́n wá ń drag Paso àti Màláíkà. Bí mi ṣe kí Màláíkà sọ pé ah, ẹni tí mo sọ kọ̀ lọ sẹ́yìn, mo kọ̀ pọ̀, ah, kí ló ṣẹlẹ̀? Ó ní ah, ìyẹn náà jẹ́ ẹni tó like Alhaji Wasiu Alabi Pasuma. Èmi náà like Alhaji Wasiu Alabi Pasuma, but ẹni tó mi tẹ̀lé ní Alhaji Sulaiman Malaika. So àwọn ìgbà tí wọ́n wà ní alẹ́ ìṣòtẹ́ tó máa tó ń fẹ́ lọ wọ̀ gá mi, wọ́n máa tẹ́ tí àga sí wa lójú náà wá pa àdèmá tó padà wá pé kíni. So èmi wá wò bí abáyé ń ṣe ń gbà yẹn nígbà Alhaji, ó yẹ kálájì kó ti ẹ̀mọ̀ káwọn èèyàn náà máa já ọgbẹ́ni ẹni tó ń tẹ̀lé, ṣé kò lè kò kárí àlọ́, kò ṣe kó. Àwọn èèyàn dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan pẹ̀lú àsìkò ni, bọ̀dọ̀ àwa náà ọpọlọ ọmọ kékeré wa, ah, àná wọn náà bí rẹ̀ ń sọ yìí, ó yẹ ká ṣe o. So because mo rántí ìgbà tí mo ṣe Baby Face yẹn, àwọn ni mo lọ pè kọ́ wá ṣe, kọ́ wá bá mi launch ẹ̀ nígbà yẹn. Bọ̀ bí àdì kan àbí ìdí kejì wọn ò wá. So àtúnṣe Coded Advice, mo tún lọ pè wọ́n, "Aláàjì, mo fẹ́ jẹ́ kẹ́ wá sí launching mi." So bí àdì kan sí kejì náà, wọn ò wá lẹ́lẹ́kejì náà. Ah, so ẹni tí mo dẹ̀ ń ṣe fún gbà yẹn, ìyẹn ó ti máa gba ọ̀dù pé ah, Aláàjì ń bá ti gbá gbá. So wọ́n sọ fún pé òun kàn waste owó nígbà ọ̀gbẹ́ni Buhari kò kó ẹ̀jẹ̀ wọlé kan ń súnmọ́ pé òun kàn jẹ́ kí n máa waste owó náà, kò ṣe bẹ́ẹ̀. So àṣà tó wá padà pàdé ní South Africa. So pàtàkì pàdé ní South, so promoter tí mo bá lọ yẹn, mo ní, à, ọ̀gá mi ń bọ̀ o. So ìyẹn náà ló yá ká lọ. So bá ṣe débẹ̀ yẹn náà, ẹ̀mọ̀ Aláàjì kedere aláyẹn bí wà tó yẹ pé Àjọ̀nú ni wọ́n bẹ́ẹ̀ mi ṣe máa ń rídìí wọn. Bí ẹ̀mí bá ṣe darí ẹ̀ ló ṣe máa ń ṣe. Ó lè rí báyìí kó dì mọ́ yín, ó tún lè rí yín kó tún kó kọ̀ bọ̀ bí kò ṣe kó fi bínú o, bí wà wọ́n ṣe rí ni. So ní promoter wa sọ fún mi pé, "Ah, báyìí kò pọ́n ẹlẹ́mìí báyìí náà, kí ló ṣe tó ń ṣe báyìí? Ah, ọ̀gbẹ́ni, wàá wọ studio, máa san, máa ṣe kankan fún ẹ." So la fi wá wọ studio ní South Africa gbà yẹn, la fi ṣe record yẹn bí ẹ láti ṣe Mr Traveller yẹn. Because onífújì kọ́kọ́ ṣe record ní South Africa, èmi ni, kò tí pé méjì. Onífújì tó kọ́kọ́ ṣe record ní South Africa ẹ̀ tó wọ studio lọ́hùn, tó ṣe pé ó ṣe ní Naija, ó lọ ó dé wá ṣe Naija bí tó ṣe lọ́hùn gangan, èmi ni number one. Kò ẹni tó bá tún ṣe kó mú wá. So mo ṣáà ṣe record yẹn lọ́hùn yẹn, launch ẹ̀ lọ́hùn. Kò sí bó ṣe lè rí tó àjò lè dùn kó ní dẹ́rẹ́ gbàgbé ilé náà làwọn pé ká tún wálé, ká tún wá ṣe mí. Baby Face yẹn, a ṣe ní 2004, ló jáde ní 2005 yẹn. Bọ̀ nínú jacket yẹn, Gbẹ̀ngà Oríjà ló wà ń bẹ̀. A wá fi Àrẹ̀mọ KS1 sí ara jacket yẹn. Èmi mo sọ àmì lórúkọ yẹn náà, èmi ní first Àrẹ̀mọ Alhaji Sulaiman Malaika. So nígbà táwa kọ orúkọ yẹn sí, bàbá sọ pé ọ̀gbẹ́ni ká tó dọ́dọ̀ Alhaji Saheed Òṣùpá, Fluffy Blade ya orúkọ yẹn kúrò. Bí ó sì ìgbà ìjà wà lágbélé fújì gan, pé tí Alhaji bá rí orúkọ yìí, kò ní dé lóhùn, kò ní ṣe nǹkan tó fẹ́ fún ẹ o. Ah, mo ní ká lọ ipò wọn tún lérò bóyá mo fẹ́ cross sọ́dọ̀ àwọn ni. Tó bá Alhaji gbogbo yẹn gbá kíní yẹn báyìí, ó kọ́ wo sídìí yẹn, ó báyìí bóyá ó gbọ́ kọ́kọ́ lọ́n asàfìlà kọ́kọ́ lọ́n dá èjì mi bí nǹkan èrò ọkàn tèmi nìyẹn o. Bí ìgbà tó báyìí wá bó ṣe wo orúkọ yẹn báyìí, bọ̀bọ̀ tí mo sọ yẹn, ìyẹn wò mí, òun dẹ̀ sọ fún kí n pa orúkọ yẹn rẹ o. Alhaji sọ fún mi pé ká máa lọ, pé àwọn ò lè ṣe any interview kankan. Àmọ́ tó bọ̀ tàbá pé wàhálà ò lè bọ̀ lọ, ta ló wọn á ṣàánú mi nídìí lágbólé fújì ìbá ọ lọ. Ìgbà dẹ̀ ti pa orúkọ yìí rẹ o, kí kọ́ má mọ̀ pa rẹ̀ mọ́ màláìkà ni mí. So wọ́n ṣáà ṣe kinní yẹn fún mi gbà yẹn. So a padà sí ilé, a ṣáà tún lọ díẹ̀díẹ̀. So gbà tó wá di bí ọ̀sẹ̀ mélòó, máa pa Alhaji orí mi gbà, ṣe bí kábíyèsí náà máa rán yín sí wa. Ah, ìyẹn náà láyé ní kẹ́ lọ mú bí nígbà yẹn lọ́hùn bí ó ní bí 500 àbí 1 million ní káwọn mọ́ ní, ah, ibo máa ti rí yẹn, pé ó ní kí n wá ṣe record mi, pé kájọ ṣe, pé bọ̀ àwọn ò lè ṣe tí nǹkan tí mo fẹ́ yẹn, interview yẹn, kí n gbé àwọn báyìí, kí n gbé kinní kan báyìí, pé àwọn ò lè ṣe. Kí n gbé, mo fẹ́ gbé poster Alhaji Saheed Òṣùpá, mo fẹ́ gbé poster wọn báyìí, kí n gbé poster Wasiu Alabi Pasuma, kí n gbé wọn, kí mi náà wá gbé àmì sáàárín. So àwọn yẹn máa ti ra CD yẹn kọ́ tó mọ̀ pé àwọn afẹ́fẹ́ àwọn ta ọjà ni. So afẹ́fẹ́ àwọn tọjà ń gbà yẹn bọ̀ gbogbo bá ṣe gbìyànjú kinní yẹn gbà yẹn, kinní yẹn wọ́. Orin kan tí mò ń plan sí, mo pè ní Bitter Experience. Orin pọ̀ nínú yẹn, nínú orin yẹn mo ní ọ̀tá mi máa yọ̀ mí, àbòkí mi máa yọ̀ mí ooo, ọ̀tá mi máa yọ̀ mí, mo ṣubú ní màá dìde. Ọ̀tá mi máa yọ̀ mí, ọ̀rẹ́ mi máa yọ̀ mí, tí n bá ṣubú máa dìde, torí ìṣubú ẹ̀dá kò ń ṣe òpin ẹ̀dá ooo. Mo ní ṣubú ẹ̀dá o kò ń ṣe òpin ẹ̀dá. Ọ̀rẹ́ mi máa yọ̀ mí, àbòkí mi máa yọ̀ mí, tí n bá ṣubú máa dìde. Ṣe bójú yín máa ló ṣe tọ́lọ́run yóò fi ṣe ìyanu. Àwọn abatẹnijẹ́, Ọlọ́run mi máa ṣe yá. Èmi mo kọrin pé yóò bá yà wọn, yóò bá bàbá wọn, dandan ni ó máa bá yọ lọ́tẹ̀, ó máa bá ya mugun wo. Wọn ò lè gba visa, wọn ò lè lọ London, wọn ò lè lọ sí Dubai. Gbogbo ẹni tó ń porí mi níbi bàbá wọn. So bó ṣe iṣẹ́ fújì, nǹkan kan tí mo kọ̀ rí bẹ́ẹ̀ nígbà yẹn ni pé nígbà yẹn èmi rò pé bí Alhaji Sọ́lá Màláíkà ẹ̀wọ̀n àwa ń kánjú gbà yẹn pé kọ́ ṣe kíní kan fún wa, kọ́ ṣe kíní kan fún wa. Ìgbà tó tètè ṣe la ṣe rò bí a tábà tún gbà bí, tábà gbà bí, tábà gbà bí, ọ̀nà máa wà ń bẹ̀ bọ̀, kò sọ́nà bẹ̀ bọ̀ sí a ti padà sílé ń sìn. Alhaji dẹ̀ ń ṣe kíni, ó dẹ̀ ń ṣe dáadáa. So a ti padà sọ́dọ̀ Alhaji Sọ́lá Màláíkà. Ọdún àfìgbà kan fi ẹlẹ́ gbogbo àwọn gan, kò sẹ́ni tó gbé wá láti gbé fún un. Kò sóní fújì náà, kò sóní fújì ọlọ́run tó bá fi lè nílé mi gan, ìyàwó mi gan kò lè play orin méjì lẹ́yìn Alhaji Màláíkà. Nígbà tá a ṣì ń ṣiṣẹ́ settlement yẹn bọ̀, lágbọ́ Ọlọ́run ó sì máa jáde. Bọ̀ tó bá jáde, káwọn yẹn máa ń rò pé kíní orin tá a ti kọ síbẹ̀ tipẹ́tipẹ́ ló ṣì wà ń bẹ̀. Bí wọ́n ti ṣe yẹn, inú ẹ̀ láti sọ pé Paso pẹ̀lú Òṣùpá lágbolé fújì, wọn ò mọ iyì ara wọn. Táwọn méjèèjì tó bá mọ iyì ara wọn ni wò, àwọn méjèèjì wọn lè máa jà mọ́. Ṣe bórin ọpẹ́ làwọn méjèèjì á máa kọ, torí gbogbo olórin ló fẹ́ dàbí Paso, àmọ́ olórin ló fẹ́ dàbí Òṣùpá lágbolé fújì. Ṣé yẹn ò tọ́pẹ́? Ṣé kò wá jọ pẹ́ lọ o? Ìjà tó jẹ́ káwá máa jà kẹ́yìn méjèèjì bá wí. Ẹ kúrò ní dídòrè, ọmọdé kọjá rè, tábàdàgbà kọjá bàǹtónírù sẹ́mọ̀ ni ọmọ ẹni gan ṣóhun ṣáà ni à ń bọ̀ fún. So àwọn orin akọ àwọn yẹn gbà yẹn láti fi parí ìjà yẹn gbà yẹn. Alhaji Islam Alaka wọn ní tọ́dẹ̀ bá roko, tọ́dẹ̀ bá pẹran, tó bá roṣẹ́ ròyà kò lè fún yàn jẹ. Oye, tí ọdẹ bá ro gbogbo yẹn, kò lè fún yàn, kò lè ṣe nǹkan tó ṣe o. Mo rántí nígbà tí mo ní mo ṣe àṣemáṣe yẹn sí Alhaji Sule Alao Malaika, ká ní olórin mi ni mo bá dánwó ẹ̀ wò ni, kò tiẹ̀ nǹkan tó máa ṣe fún mi, èmi kò tiẹ̀ lè débẹ̀. Nígbà tí mo sọ ní Saudi yẹn, wọ́n ti mú gò mú gbẹ̀ lọ́fẹ́. Alhaji ní ẹfílẹ̀, ọmọ mi náà ní ẹfílẹ̀. Mo tún kọ́ ẹ báyìí, ah, mo tún dé, mo tún kọrin, mo ní ìfẹ́ tí mo ní sálá o ló jẹ́ kí n rò pé òun lọ́lọ́wọ́n bá a máa lò láti fa mi gòkè. Kò fi mi jarẹ́ mọ́, mo jarẹ́ mọ́ tipátipá. Àfìgbà tàláyé sọ pé àwọn ọmọ òun òkú pupa. Ìdí ẹ̀rẹ́ ló jẹ́ kémi sún sẹ́yìn fún pohun tọ́lọ́run má ṣe bàbá mi má ṣe jàre. Ibi èmi máa dé, mo kúkú máa dé bẹ́ẹ̀. Orí Ọlọ́run mo ṣe bóun lèmi ń wá ẹ̀dá àdàmọ̀ àwọn ẹ̀ máa sùrègùn oye. So mo tún kọ́ ẹ̀ kan, mo ní torí ti súdàlà o, mo bú múrí mi tọ́ndà. Torí ti súdàlà o, mo bú tọ́pẹ́ náà tíkà. Torí ti súdàlà o, mo bú sáfẹ́jú àmàmà. Torí ti súdàlà o tó ń jẹ́ màláìkà, mo bú wálé mi má jà dáadáa. Mo ń torí àjàjà kan ní èmi mọ̀ o. Ajá fún mi lésì pé ta ló ń jalè ń kulé òun, tí ó bá ṣe bẹ́ẹ̀ ṣe kó wá jọ bẹ́ẹ̀ ni máa wò wálé má jà tó fi bọ̀dà táyín o. Ṣebí lọ́jọ́ sí tó ṣokú màmá ẹ̀ wálé, olóhùn pé súlẹ̀ súlẹ̀ lọ́bẹ̀ lọ́kọrin. So ìgbà tí mo kó gbórin yẹn gbà yẹn, ah, àwọn yẹn ní ọ̀gbẹ́ni, ah, Alájì ló ń bù bọ̀, orin yẹn kẹ̀dẹ̀ ó ti jáde, kò ṣe parẹ́ bọ̀. Ilé ìgbà mi nǹkan tó máa ń gbórin yẹn gan máa ń sùn pé ah, tàbí kí n kọrin fún ọ̀gá mi o. Bọ̀ ọgbà tó padà lọ bá Alájì, ẹ̀rù ń bá mi àti dọ́dọ̀ wọn gan. Kò wò pé ọmọ tó yájú sóhun yìí, ó tún fà mí mọ́ra, ó tún fà mí. Ah, Alájì Islam Alaika kọ́ ló máa pa fún mi sẹ́. Ó ti sanwó school ọmọ mi rí, ó ti fún ìyàwó mi lówó tó fi ta ọjà rí. So kò wo gbogbo yẹn ká lórí fújì mi ni a ó pé eléyìí tó ti yájú yìí kò ní gbà kí n súnmọ́ òun láéláéláéláéláé. Ó ti kò ní gbà kí n súnmọ́ òun rárá. So táwọn onífújì bá wò yẹn pé àwọn ṣe oore fẹ́yàn kan, ẹni yẹn fi bí su, tó bá tó wá fẹ́ ṣe ìmíì ẹ̀ wípé tìtorí ẹ̀ àwọn oníṣe mi nígbà yẹn. Ṣùgbọ́n àwọn èèyàn sọ fún wọn ní mímú olórin yẹn, bóyá ṣé Táyé Currency náà nàbí tá tiẹ̀ ni tó ń bú Paso gbà yẹn. Wọ́n ní kí n kọ èmi kẹ́dẹ́rẹ́ ká kọ́lọ́run ṣàánú mi. Àwọn orin èébú yẹn, Ọlọ́run wá fi rọ̀ mí lọ́rùn díẹ̀. Mo mọ̀ yán bú mi dẹ́ sọ́mọ Ìbàdàn bọ̀, mo mọ̀ yán bú. Mo á lọ studio, mo á kọ ẹgbẹ́ wọn ní mo lówó Paso kó máa help òun wọn káwọn gan máa ṣàánú o. Tí ó bá ṣàwọn abáramóore jẹ tọ́fọ́rẹ́ sún wọn lágbolé fújì wa. Wọ́n ti gbàgbé níjọ́ yẹn táwọn gan máa ń ka gbọ́gbọ́ lọ ságbó àlàyé ìyẹn nígbà yẹn. Ṣé sẹ́yìn tọ́wọ́ yín ti tẹ̀kú dá o, ṣẹ́gbẹ́ bọ́dà yín ṣóhun ló jẹ́ kẹfì tàyín. Tí Paso bá sọ̀rọ̀ wá dàbí máa jà sẹ́ o. So Paso kò sáwọn mi iṣẹ́. Ìgbà tí mo lọ bá aláyé kò gbà mí bọ̀, mo kàn tún pa àwọn tó ń yájú sára yìí, ẹ jẹ́ ká tún bá wọn wí. So mo tún kọ́ yẹn, mo tún fi ìwé tí mo sọ. Ìgbà tí mo kọ́ ní wọ́n ṣe ọjọ́ kan ṣe Mushin Day, wọ́n pe Alhaji Sule Adio Atawẹ́wẹ́, wọ́n pe Alhaji Alabi Pasuma. So àwọn wá gorí stage pé kọ́ tiẹ̀ rárá náà ṣàrùn àwọn àṣà àwọn pàkàpẹ́là. Ìgbà mo kọrin, àwọn èèyàn gbé mi ẹ̀wọ̀n kádùgbò wọn gbé ah wàá ṣe ọmọdé. Ìgbà tí iṣẹ́ yẹn máa jáde, wọ́n gé iṣẹ́ yẹn gun bẹ̀. Mo lóun Paso kó máa help ohun wọn káwọn gan máa ṣàánú o. Tí ò bá ṣàwọn abáramóore jẹ tó forí sún wọn lágbolé fújì wa. Wọ́n ti gbàgbé níjọ́ yẹn táwọn gan máa ń ka gbọ́gbọ́ lọ ságbó àlàyé ìyẹn nígbà yẹn. Ṣé sẹ́yìn tọ́wọ́ yín ti tẹ̀kú dá o, ṣẹ́gbẹ́ bọ́dà yín ṣóhun ló jẹ́ kẹfì tà yín. Tí Paso bá sọ̀rọ̀ wá dàbí máa jà sẹ́ o. So àwọn orin ẹ̀kọ́ ló ń ṣàánú. So tẹ́ èmi iná tí bá rí ní fújì tó bá ń yájú sọ ní fújì ẹ tó ṣe kíní kan fún ah, Mi kì í ó tí o mi lè máa jẹ́ kó mọ̀ ni o. Àgàgà kó jẹ́ Alhaji Sule Malaika, irú Alhaji Muri Thunder ń sìn, èmi àti ẹ̀ àjọ ní kankan oye bọ́lá pé kò pọ́n Alhaji Sule Malaika lé yẹn làwa náà ṣe ń pọ́n lé, because téèyàn bá jùyàn lọ nídìí iṣẹ́ yìí, even kó jẹ́ ọjọ́ kan ni, kó gbà fún ẹ kó ju ẹ lọ. Bàbá onífújì àkín fẹ́ gbà. Àkọ́kọ́, gẹ́gẹ́ bí onífújì, nǹkan tí mo rí sí ọ̀rọ̀ Alhaji Taye Currency àti Alhaji Alabi Pasuma, èmi ò lè sọ̀rọ̀ kan nípa wọn, nípa ẹ̀ lọ fà bẹ́ẹ̀ yẹn. Reason ni pé ìgbà tó jọ bẹ̀rẹ̀, mi ì mọ̀ nípa ẹ̀. Ìgbà tó tí wọ́n dẹ̀ jọ dà wọ́n pọ̀, mi so mi dẹ̀ lè ọ̀rọ̀ mo ṣáà mọ̀ pé, èmi ṣáà mọ̀ pé ọ̀rọ̀ wọn ti settle, kò sí kankan, kò sí ìjà mọ́ láàrin wọn. Àwọn fans wọn ló ń dá awuyewuye sílẹ̀, kò sí ọ̀kan láàrin wọn. Alhaji Tiri Leather, mi lè ní ó senior mi, mi lè ní mo senior ẹ̀. Yorùbá máa ń pòwe kan pé òkun wà lẹ́kọ̀ọ́, àṣejìrẹ́ náà wà ní Ìbàdàn. Tiri Leather ń ṣe tiẹ̀ ní ibi tó wà lọ́hùn, èmi náà ń ṣe tèmi níbí. Èmi kàn mọ̀ pé nínú iṣẹ́ fújì, àwọn tó mọ̀ mọ̀ pé àwa ti pẹ́ lẹ́nu ẹ̀, bọ̀ náà ló máa ń gbéyàn ga. Ṣáńkó Rashidi, òun náà mi lè ló senior, mi lè ní mo senior ẹ̀ o, ṣùgbọ́n òun ti ṣe record before àwa. So tó bá dẹ̀ rí most of àwọn onífújì, tó bá fẹ́ ṣèbà, a máa ń ṣèbà àwọn tó bá kọ́ ṣe record la máa ń lòun la máa fi ń mú kinní. So tá bá ní ká ṣe yẹn, irú Rashidi nsìn, òun ṣe record ṣáájú mi. So but irú Tiri Leather, òun kò lè lóun ṣe record ṣáájú èmi. Wọ́n lè máa gbọ́ record wa ń gbà yẹn, but kò lè lóun ṣe record ṣíwájú mi. Style oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀. So àwa tó gbà eléyìí báwa ṣe style tiwa nìyẹn. So káwọn èèyàn mọ̀ pé ọkọ tó fi yẹn dá àwọn gbà Emir Fuji ẹ o. Ọjọ́ iwájú Fuji, àwọn ọ̀gá wa ní kó túbọ̀ ṣàánú wa, because tó bá tí wọ́n bá jẹ́ kí tó bá padà ń worú àwa tá à ń bọ̀ báyìí, irú Alhaji Sule Malaika, kọ́nà bá mi ṣàánú wọn, kọ́nà tó bá mi kẹ́ wọn jù báyìí lọ. Àwọn ń gbìyànjú fún wa nídìí iṣẹ́ fújì gan. Bóyá tó jẹ́ àwọn ni mo ṣe súnmọ́ dáadáa ni mi lè sọ o, because èmi rí wọn dáadáa. Bàbá ń gbìyànjú fáwọn onífújì gan. Wàhálà, ó ti gbé onífújì wọ studio rí, ó ti sọ, ó ti gbé onífújì travel rí. Kò no, ah no. So tá bá rí ẹni bẹ́ẹ̀ tó pé bíi méjì mẹ́ta, fújì ò lè parẹ́, because irú Alhaji Wasiu Alabi Pasuma, mo sọ story kan lẹ́ẹ̀kan nípa ti Mama Rainbow. So àgbà táwọn rí mi yẹn tí mo jáde síta yẹn, àwọn wá bèèrè lọ́wọ́ mi pé, ah, pé àtijọ́ ẹ̀ ó jẹ́ kó tún ti gòkè báyìí, pé ta ni mò ń tẹ̀lé? Mo ní Alhaji Sule Alao Malaika ni. So àwọn ní mi ṣe súnmọ́ Alhaji Alabi Pasuma. Mo ní, ah, mi lè lọ wájú ilé wọn kí n kàn lọ máa ṣe. Wọ́n ní, ah, àwọn máa mú mi lọ sọ́dọ̀ wọn pé kí n máa wọ̀ ìgbé tó bá rí mi, ah, ó máa ṣàánú mi, ó máa ń ṣe kíní kan. Ah, inú mi ti dùn kó yá. So táyìn gbà yẹn, Alhaji wà ní Mecca. So gbà tí Alhaji dé, màmá náà lọ pè mí pé Emir, ó yá, máa bọ̀ wá bá mi lọ́mọ́lé. Gbà tí mo dọ́dọ̀ wọn, ní kí n sọ fún anybody tí bá bá mẹ̀ pé àtọ̀dọ̀ wọn máa Rainbow ni. So gbà tí mo dé ọ̀dọ̀ wọn, mo bá Alhaji Pẹ̀kúlà, àbúrò Pàṣọ, àwọn bá ń ta. So mo ní àtọ̀dọ̀ màmá ni. Òun ní kí n jókòó pé mi ti lè wọlé, kí n dúró de màmá kí màmá dé. Gbà tí màmá dé, màmá ní ṣé wọ́n jẹ́ kí n wọlé ni? Wọ́n jẹ́ kí n wọlé. Màmá ní ó dáa nígbà yẹn kí n dúró, báwọn fẹ́ lọ sọ fún Alhaji lókè pé àwọn ọmọ kan bọ̀. So gbà tí màmá lọ sí òkè, màmá ṣáà pé wọ́n ṣáà, mo ṣáà wà ń ta pé kí ló wá ń ṣẹlẹ̀ báyìí? So ìgbà tí màmá wọlé, màmá ní ká máa lọ. Ah, ọlọ́ba o, ẹ jẹ́ ká lọ ọ̀dọ̀ Alhaji. Àwọn Alhaji láwọn fẹ́ rí mi o. Mo ní, ah, ṣé mo ṣe ṣọ́ ní wọ́n wò mí láti ìsàlẹ̀ ni? So manager àwọn máa sọ pé, ah, pé ṣáláàjì monitor ọmọ yìí ni. Ah, wọ́n wá bí lọ́mí pé ṣé mo ti wá sí ìbàyẹ̀ rí? Mo ní, ah, tí bá ní mo wá sí bí rí, ọjọ́ tí Alhaji ń ṣe birthday, ta ní ká wá kí wọn? Alhaji Wasiu Alabi Pasuma. Wọ́n ní tí mo ní ta wá kí wọn. Lẹ́yìn ìgbà mi ìdébí rí mi dẹ̀ débi wá tọrọ owó pé mi kí ló dé tàlá. Mo ní mi lílọ, wọn ní àwa Alhaji lóhùn ò tiẹ̀ fẹ́ anybody pé àwọn onífújì yẹn, àwọn kì í mọ̀ọ́rẹ́. Èmi máa mọ̀ọ́rẹ́ kọ́ ṣàánú mi. Mo ṣáà ń kí lójó máa ń ṣáà ní àwọn olè padà sí ẹ̀mọ́. Alhaji láwọn fẹ́ rí ẹ o. Pé ah, mo ní ṣe dárúkọ mi, wọ́n láwọn dárúkọ wọn ẹ̀mí àpọ́n Alhaji náà, ẹ̀mí àwọn máa ń gbókọ̀ wọn ẹgbẹ́ àwọn ti fẹ́ anybody ń sìn. Ah, kí ni ẹ dùn mí gan pé ah, wọ́n dẹ̀ ní bàbá yìí máa ń ṣàánú yàn, kó tí ẹ ṣàánú èmi náà.
Wọ́n ṣáà ní kíní, ah, màmá náà àwọn ọmọ nǹkan táwọn fẹ́ sọ sí yẹn. So ah, kíní yẹn náà gbà mo délé, kíní yẹn náà tún bà mí nínú jẹ́ pé ah, hey, kí ló ń ṣẹlẹ̀ báyìí? Alhaji Sọ̀rọ̀ Màláíkà, kọ́lọ̀ bá mi ṣàánú, kọ́lọ̀ bá mi kẹ́ wọn lẹ́ẹ̀kan sí. Bàbá máa ń sọ fún wa pé ẹ má dúró lójú kan, ẹ jẹ́ káwọn èèyàn kọ́ mọ̀ yín. Tá bá wà lọ́dọ̀ Alhaji gan, tó bá rẹ́ ní olórin gan, wọ́n á sọ pé ọgbẹ́ni ọmọ mi lọ́mọ yìí o, wọ́n máa tún introduce wa sáwọn èèyàn. Bọ́jọ́ tí mo sọ yẹn, Màmá Rainbow fún wa lọ́la, àwọn fẹ́ jẹ́ kí n mọ àwọn bí lọ́mọ pé ṣé mo ti mọ Alhaji Wasiu Alabi Pasuma. Mo ní ó tì. Màmá náà máa mú mi lọ bá Alhaji Alabi Pasuma. So màmá lọ mú mi lọ, tálájí rẹ̀ gbà mí. So ọkùnrin yẹn pé Alhaji gbọ́ ọ̀rọ̀ lẹ́nu mi pé ọmọ Màláíkà ni mí. So because tí bá wọ́n ti kíní yẹn ṣe mí, èyí tí mo lè sọ pé ṣe mí ní ti ọ̀dọ̀ Saheed Òṣùpá. So ní ọdún kan tá a ṣe Baby Face yẹn, iṣẹ́ yẹn, lẹ́yìn ọjọ́ launching tá a launch iṣẹ́ yẹn, iṣẹ́ yẹn tà díẹ̀. Ìgbà tó yá, àwọn yẹn wá ń béèrè pé iṣẹ́ yìí káta káta káta. Promoter mi àti wá ní issue gbà yẹn. So gbàtà wá ní issue, promoter sọ fún mi pé òun ò lè náwó lé mi lórí mọ́. Wọ́n wá ní ká ya fídíò iṣẹ́ yẹn. So èèyàn kan wá mú àbá wá pé iṣẹ́ yẹn pé kí n gbé kámẹ́rà, kí n lọ bá Alhaji Wasiu Alabi Pasuma, kí n lọ bá wọn nílé, kí n lọ bá Saheed Òṣùpá, kí n lọ bá wọn nílé, pé ká ya iṣẹ́ yẹn, pé tá bá ti ya iṣẹ́ yẹn tán, interview nìkan la máa ṣe pẹ̀lú wọn o. So a máa wá fi iṣẹ́ yẹn sí ẹ̀gbẹ́ pósítà pẹ̀lú èmi, a máa lè sọ ní title mi. So a máa ta pé àwọn èèyàn máa ti gbọ́ pé àwọn èèyàn máa ti rà á tán kó tó gbọ́ pé Alhaji ò kọ orin nínú ẹ̀. Àwọn èèyàn lọ sọ fún mi bẹ́ẹ̀ pé ká ṣe iṣẹ́ yẹn bẹ́ẹ̀. So ká fi fọ́tò Alhaji Wasiu Alabi Pasuma ká fi sí, ká fi fọ́tò Òṣùpá Saheed ká fi sí. So bọ̀ máa lọ bá wọn nílò, máa ṣe interview, wọ́n wà ní interview yẹn. So wọ́n á ti rà á tán kó tó mọ̀ pé wọ́n sí inú iṣẹ́. Ah, bá náà idea yẹn dẹ̀ da. So àwa pé Alhaji Oríyọmí tó máa ń kọ Islamic song kìíní yẹn. Àwọn ló wá mú wa pé kí n jẹ́ ká lọ sọ́dọ̀ Saheed Òṣùpá. Ṣùgbọ́n táwa dọ́dọ̀ wọn, Alhaji ni, ah, wọ́n sọ pé kí lẹ́yìn ah, wọ́n ní Oríyọmí ló ní ká wá dúró dé àwọn ibà yẹn. Ṣe ẹ dúró, àwọn tẹni ká jókòó síta ní ìta la jókòó sí, wọ́n jẹ́ ká wọlé. Àṣà dúró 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 dúró. Ìgbà tó yá, Oríyọmí dé, òun ṣáà ló ń bọ̀gún fẹlẹ́fẹlẹ́ Alhaji. Alhaji ní kí ó ṣáà ṣàlàyé nǹkan tá a fẹ́ fún. So ìgbà tó wá bọ́ta, Alhaji wa wá pẹ̀lú ẹ̀gbẹ́ ẹ̀, Alhaji wa rí Alhaji Saheed Òṣùpá, wọ́n wá rí mi, ah, Fúlàní, àṣẹ àbá mọ̀ mi ọ̀gbẹ́gbà yẹn, àjọ máa ń ṣiṣẹ́ pẹ̀lú Báyọ̀wá. Ìgbà tí Báyọ̀wá máa ń ṣe àwọn iṣẹ́ tó máa ń ṣe yẹn, mo máa ń Julie King, àwọn ló máa ń mú mi káàkiri ńgbà yẹn. So wọ́n máa fi mí sáwọn iṣẹ́ yẹn. Bọ̀ iṣẹ́ mi ta máa ṣe, ìgbà míì wọ́n máa yọ kúrò ńbẹ̀, ìgbà míì wọ́n máa fi mí sí. Gbogbo àwọn maintain kìíní yẹn máa ń wà láwọn iṣẹ́ yẹn. So àṣẹ ẹ mọ̀, ìgbà wọn dẹ̀ ni mo jọ Fúlàní, mo jọ kíní bàbá kan, ah, Fúlàní. Ìgbà tó kọ́ wá tó kọ́ wá tá a kọ́ dé, wọn ṣe pípa àwọn ọmọ mi o. Wọn ní ẹjọ́ kó sáré ẹjọ́ tó yọ mi, ah, àṣẹ àjogún. So ìgbà tó wá, ah, Fúlàní, kí ló fẹ́? Mo ṣá mo ṣàlàyé fún wọn, wọ́n ṣáà ní àwọn ò lè ṣe nǹkan tá a fẹ́ yẹn. Tá a bá bẹ̀ láti orí Alhaji Wasiu Alabi Pasuma, Saheed Òṣùpá, Alhaji Sule Alao Malaika, ẹ má jẹ́ ń pa gbogbo olórin tó ń bọ̀ lẹ́yìn, ẹ má bá wọn máa bú àwọn people yẹn o. Wàláì, àwọn people yẹn, Ọlọ́run ti kẹ́ wọn, wọ́n tún wá ní àwọn èèyàn ní ẹ̀yìn tó ń gbèjà wọn. Oye, ìwọ̀nba yìí tí mo sọ fún, mo fọkọ̀ bọ̀ wọ́n láṣìírí, mo mọ̀ nǹkan tí ojú mi rí. Ṣé ká ṣé bó ṣé mímí lè ní pọ́ńsà sọ́ta mi, torí ìgbà kan tó yẹ pé mo wò pé, ah, ṣé ìjẹ́ máa ṣiṣẹ́ fújì ìṣá, mọ́tò tí mo rà ó lọ, ilé lọ, ìyàwó gan sá lọ. Ah, tó yẹ pé èmi mò ń tọ́jú ọmọ, tọ́jú everybody nílé. Tí bá fẹ́ lọ ṣògan ṣògan ò ṣe lọ mọ́. Mọ́ kọ́kọ́ òkè bológun yìí ti wá ná. Ṣé iṣẹ́ ẹnu ló fẹ́ pa ọ̀tá mi ni? Iṣẹ́ ẹnu bẹ́ẹ̀ kẹ̀dẹ̀, ẹnu mi ò dẹ̀ dúró. Mo ní ọdún kan, Alhaji Saheed Òṣùpá, wọ́n bá ní wọ́n kọrin kan, wọ́n ní mo mọ àwọn mi fi bẹ́ẹ̀ mọ wọn kọ, wọ́n ní àwọn ọmọ àwọn ànábì kan lágbólé fújì. Èmi kò wá dá ọkọ̀ màláìka. Bí mo ṣe tún bẹ̀rẹ̀ nìyẹn. Kọ́ ló wá yẹ kí màláìka pa mí. Mo bẹ̀rẹ̀ bá ní, mo bá ní ẹ ẹ ah, sọ̀rọ̀ ànábì lágbólé fújì wa, mo kọjá síbẹ̀ ni o. Tàbá ti fi Súlẹ̀ Àlàó tó ń jẹ́ màláìka kún.
Mo ti gbà pé mo yẹ kọrin tí mò ń sọ yìí. So kan fẹ́ fà nínú orin yẹn ni pé mo wá post ẹ̀, mo tag ogun, tag wọn. Èèyàn kan wá pè lórí kan pé ọ̀gbẹ́ni ṣọ́ra ẹ̀ o. Ah, olóyin lẹ́ni ẹ̀, mo forúkọ bò láṣìírí ni o. Ó ní òun wà lọ́dọ̀ Alhaji Saheed Òṣùpá, pé òun wò pé tattoo ni, ah, pélé máa tún, ah, tó yẹ wá rí pé nígbà tí wọ́n padà ṣe iṣẹ́ tó padà ṣe tí Alhaji Òṣùpá, wọ́n padà include orúkọ pé Màláíkà náà ànábì ni, àwọn kò fẹ́ tó orúkọ yẹn kó pọ̀ ní gbogbo kíní yẹn táwọn sọ yẹn. Táwọn bá dé ta, àwọn tí wọ́n bá wa pò. So ti ìkejì kẹ̀dẹ̀, gbogbo lórin tó bá rí pé ọmọ kan ń tẹ̀lé òun, káwọn náà máa try kó máa dì wọ́n mú dáadáa. Nígbà tí a wà ní South, Alhaji Tóyìn Àdìó, àwọn ló wá ṣe, ló wá launch record mi ní South Africa lọ. Ṣùgbọ́n tó wá ń gbọ́ tí mò ń kọ àwọn yẹn, àwọn ìpínlẹ̀ gbogbo ni kí ni Màláíkà gbọ́ tiẹ̀ yìí, kí ló ń ṣe fún ọmọ ìtòkọ̀ wá gbé Màláíkà sórí báyìí, tẹ́ pé àwọn kan tó bá sọ̀rọ̀ àmọ́, ah, tó kọ̀ gbọ́ Màláíkà sórí bíi pé kíní kan. Mo ní, ah, àkọ́kọ́ mi mọ̀ wọ́n ní ṣé Màláíkà yẹn bóun ṣe like wọn nìyẹn. Mo ní Alájí like mi o. Ìfẹ́ yẹn ló gbé mi ta fi lọ sí show tí mo ní mo lọ yẹn, tí ẹni yẹn ló kọ, ah, ẹni tó ń tí wọ́n kàn ń ṣe kíní fún kò kú fún ẹ, wọ́n kàn ń kú fún ẹ ní kò kú fún ẹ ló fa record mo ní mo ṣe ń gbà yẹn tí mo fi yájú ń gbà yẹn. So bọ̀ kọ́lọ́run ṣáà máa gbàdúrà wa. So káwọn olórin kọjọ ìbáyìí náà báyìí tí mo wà báyìí, ẹgbẹ́ orin tí mo ní mo ṣe, mo ní settlement mo pè mi ìbò ní fújì ọkàn jà mọ́. Èmi àti gbogbo onífújì, ọ̀gá mi ni wọ́n. Alhaji Wasiu Ayinde, wọ́n ṣe birthday, so Alhaji wa kọrin bẹ́ẹ̀, wọ́n ní bàdà bàdà àmúdà bàdà àmúdà. Àwọn ibà náà, Alhaji ó kọrin ìgbéyàwó níbi kinní kan. Mo ní à ó tí o orin tẹ́ǹkan yìí ò gbọ́ èdè Lárúbáwá ní báyìí báyìí ni wọ́n sábà mi po ẹ̀wọ̀n pa àwọn èèyàn wọn ò mọ bó ṣe ń lọ. Wọ́n sábà mi po kíní yẹn. Èmi kẹ̀dẹ̀ tẹ́ bá bẹ́ẹ̀ ṣe jẹ́ kàṣà, tẹ́ má bínú, bẹ́ẹ̀ jẹ́ tẹ́ bá mọ̀nà kàlẹ́ gbẹ mi, máa ṣe ń jẹ fún yín ni o. So bẹ́ẹ̀ ni ẹ ṣe bẹ́ẹ̀ ni ẹ fà báyìí, ó kọ̀ ṣe ń jẹ́, ó kọ̀ tí mi náà wà gbéra àbórí ẹ yìí ni ẹ gbàgbàgbà. So bọ́ ẹ wá wo fúkọ̀ sára ẹ kàn sí, wọ́n ní wọ́n wá Aláàjì wa padà tú orin yẹn fún wọn. Wọ́n wá ní tí n bá sọ pé bá dáhùn bá ń da èdè Lárúbáwá ṣáà ní ìjọmọ́ mi, ìtumọ̀ lédè Yorùbá wa lẹ́yìn ọpẹ́ ọpẹ́ màá náà ni ó lè débi ìgbéyàwó kó kọ́ bá dà á ń da wọ́n ṣọjọ́ bí mo kọ́ bá dà á ń da kò sí ròde tá a ti lè kọrin ọpẹ́, mo ti gbé ẹ débẹ̀ kó lọ ṣèbéèrè. Bí ọ̀sùn Màláíkà àló ti sanwó school ọmọ mi rí, ó fi àwọn olówó tó fi ń tajà, kò yẹ pé ó kó fún wọn báyìí o. Bọ̀ ní bá kọ̀ dágbé báyìí, èmi tí bá ti broke máa dágbé báyìí, ó máa bu fún mi báyìí ni. Èmi dẹ̀ mọ̀ nǹkan, mo mọ bùkátà tó wà nílé. Tí bá délé báyìí, ọ̀gbẹ́ni Aláàjì ti ṣe dandan tuntun, ó yá ọmọ, owó school, ó yá lọ sàn. Bá tún débẹ̀ báyìí, ah, tẹ́nu bá ti gbé àwọn lọ sọ́dọ̀ aláìní. So ẹni tó ń bọ́ mi, tó ń bọ́ everybody, ah, kò sí ikú ò lè pa báyìí. Nídìí iṣẹ́ fújì, Alhaji Sule Alao Malaika ọ̀gá ló jẹ́ fún Múrí o, because ká kọ́kọ́ lọ wo date tí Alhaji Sule Alao Malaika tó ṣe record. Wọ́n ṣe record wọn ní 1994 ní record wọn jáde. Muri Thunder, record tiẹ̀ jáde 1999. Gbogbo 99 kẹ̀dẹ̀ wọ́n máa ń wá sọ́dọ̀ wa ní Ajélògùn akanimọ́dún bẹ́ẹ̀. So àwa mọ̀ Múrí dáadáa oye nígbà tó ń wá sí ọ̀dọ̀ wa bẹ́ẹ̀. So Múrí ò lè wá máa kó sọ pé òun àti Màláíkà pàwọn jọ ó náà ó tì ó tì ó. Irú Múrí, Rẹ̀mí Àlùkò, ó sálẹ̀ Ìyábọ̀, àwọn Mìrìndà, oníkà àwọn category àwọn ẹlẹ́yìn nìyẹn. So lẹ́yìn àwọn yẹn sìn làwa lè wá sọ pé àwa ló kàn. Tí Muri Thunder wá ní Màláíkà ò sínú òun, òun náà sínú èmi. Bẹ́ẹ̀ ni tí mo wá ní Màláíkà kò sínú òun, èmi náà gbà fún òun náà sínú mi. So bó ṣe wà nìyẹn. Ó pòwe kan lẹ́ẹ̀kan, mo ní kíní òkun wà lẹ́kọ̀ọ́, àṣejìrẹ́ wà ń bàdàn. Orin ebú yẹn Ọlọ́run fi ru èmi ní ọ̀run. Mo mọ̀yàn bú tó da mi kàn ń ṣe Ìbàdàn ni bọ̀ Múrí sì Ìbàdàn lòun bèmi ò ń ṣe Ìbàdàn, Èkó lè bọ́. Mo ṣe ń kọrin ebú náà, mo ṣe ń kọrin ọpọlọ sí. Mo kọrin bàbá jayé jayé o, jẹ́ fẹ̀sọ̀ ṣe kó má jojú kejì máa yé o. Tówó bá dé kó gbé calculation lé ṣòro èyí tó ń sáyẹ pé bàbá yẹn ò làwọn rí bó sáfẹ́rẹ́ díẹ̀ àtúwà padà sọ wípé àfìgbà tálákọ̀rí ẹ̀dẹ̀ sówó jẹ Tó bá ń jó ẹ lọ́wọ́, try kó fi jólẹ̀. Ìwọ tó lówó lọ́wọ́, ṣé òun lèmi ń wí o? Kò fi ṣe rere nítorí ẹnìkan, nítorí ẹnìkan, torí tomorrow ni wọ́n lódòdó lówó ọmọ ẹ̀hún ló ń so. So ó wà bẹ́ẹ̀ lóríṣiríṣi. Mo wà lórí Facebook, lórí TikTok, lórí Instagram. Láti wà Alhaji Emir Gbenga Champion, Mr Traveller, aláyé lọ ní Fuji, ọ̀gá everybody. Nǹkan tó fa ọ̀gá everybody yẹn lélẹ̀, ẹ mọ̀ pé mo sọ pé tí n bá dọ̀dọ̀ lélẹ̀, ó máa ń èwo lélẹ̀ gan bá sàwọn ọ̀gbẹ́ni àwọn tó bóyá wọ́n ti rí ọ̀kan, bóyá o ṣe kíní kan kíní kan ni o kú sọ pé wọ́n lọ̀gá ọgbọ́n gbà yẹn, bí a bá ti gbà èwo lélẹ̀ tó ń pè rẹ̀ lọ́gàá wa yìí pé oye. So nǹkan àwọn èèyàn náà sọ pé ọ̀gbẹ́ni ìwọ lọ̀gá ọgbọ́n wọn lọ́ṣẹ́ ń ranjú mọ́ ẹja, àwọn náà ranjú mọ́ wọn. Nọ́mbà èmi ni 08073532271, 08073532271.
Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó pé 20 ọdún tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ jáde láyé. Tó bá di ọjọ́ 1 nínú oṣù karùn-ún, Friday, May 1st, ni a fẹ́ ṣe ayẹyẹ 28th memorial anniversary fún Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ó yá, gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ ti gbádùn Tọ́ba Ọ̀pálẹ̀yẹ nígbà yí ẹ̀, ẹ̀yin tí Tọ́ba Ọ̀pálẹ̀yẹ ti wúlò fún rí. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, àfèdèdára, olóhùn dídùn bí ọ̀gẹ̀dẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ. Ẹ jẹ́ ká máa bọ̀ ní Continental Suite tó wà ní IBB Boulevard, Ìbàrà ní Abẹ́òkúta. Aago 10 òwúrọ̀ ní gbogbo ètò máa bẹ̀rẹ̀. Tọ́ba Ọ̀pálẹ̀yẹ, iṣẹ́ tó ṣe sílẹ̀ ó sì ń fọhùn títí dòní. Iléeṣẹ́ Kasnati Sugar pẹ̀lú ẹbí Tọ́ba Ọ̀pálẹ̀ ló ṣe àgbékalẹ̀. Yẹmí Ṣòǹdéjìgún Àkàlà, aláṣẹ Yes FM, ní chief host. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, 07068113821. Òpì bàbá ó hópa.